Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Àjọ ọ̀nà jùmọ̀ ara wa táwọn ayé náà kọ́ yìí. Ẹ bá lè lọ́jà ìbí náà lókun.
Bẹ́ẹ̀ni.
Àjọ fún ara wa lónìí.
Ọ̀tán.
Abala oníkẹ̀lẹ́ kan kó tó wà lérí odó, èmi ti wà lérí awọ. Àjọ gèrí nǹkan ni. Ọba sì ní kájọ ọ̀nà jájọ ọ̀nà.
Ọ̀ya.
Èmi náà lé.
Ojújojú lọ.
Abẹ́ ẹ̀kan jà pé àwọn ayé ń dá. Nígbà wọn ti mọ̀ pé ọ̀sẹ̀ sísá jẹ fún nígbà wọn jẹ tí ń yá lè wọ́n ní ẹyẹ ti kú.
Ẹyẹ ti fò lọ.
Àbá àtọ́gẹ́.
Bèèyàn rí dunnú tí ń dunnú, kódà tínú rẹ̀ dùn tó ṣe ìdájí, járàn létí ó lè ṣeéṣe lẹ́yìn dùnnú, ìdùnnú lè tún dìrònú. Láfi ní wáyéwáyé kọ́ wá ní wọ́n ní, kódà ṣe bí sọ̀tẹ̀sẹ̀ka ọ̀yà rántí ikú. Gbogbo kò yóò tẹ́ ẹ̀dá dìmú, bí kú bá ti dé ló ti pin. Kò kú mọ́ ọjọ́ ní èdè, bẹ́ẹ̀ ni gbogbo ọ̀yẹ̀kú ọ́ padà kú. Àṣetàn láàdì bàbá lọ tán, bàbá ìmáàmù náà di tànú. Lọ́jọ́ tí bàbá rẹ̀ ń lọlé, Ṣéhù Mùkútàrù ti mọ̀ pọ́lọ́jọ́ ti dé. Ọmọ Abdulsalami wá ń dáhùn pé ta ni yóò ṣe lédè lẹ́yìn mi nípa ká ṣètọ́jú ọmọ. Àbígbàwó lọ́jọ́ òun tún lè wá tí mo tún lè pàdé yẹn mi? Gbogbo jàmá mi ò dìgbà kan, gbogbo mọ́sálásí mi ò dìgbà kan, tẹ̀bí tara ẹ̀ mójú tẹ́yìn mi. Àjàní mọ́ta ọmọ mi, Aya Buraima ó dìgbà kan. Ajàtọ̀ ìbá ọmọ mi, Àjàdí kíra ẹ̀ mójú tẹ́yìn mi. Àjàmínátù ọmọ mi, Fátímà ta ó dìgbà kan. Fàdílàtù ọmọ mi, Làtífà ẹ̀ mójú tẹ́yìn mi. Àsànàtù ó dìgbà kan. Àdìsíẹ́kà ọmọ mi, Ájì Àdàmú ó dìgbà kan. Abasùnmọ́ ìlà ọmọ mi, Àfàbílímú mi nàbí kẹ́yìn mi. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin ọmọ bàbá, oṣooṣù ọwọ́ ní ẹ múra yín. Gbogbo ohun tí ìmáàmù orí ṣetán ò ẹ fi mọ̀ràn pọ̀ kẹ́ẹ̀rẹ́ yín ṣe. Àjàrà sí dẹ́tun òníyànjú ọmọ ọmọ mi ó di ìgbà kan. Maria Madu àgbà mi, gbogbo yín ẹ mójú tẹ́yìn mi. Abdulkabir ọmọ ọmọ mi, Lukumanu ó di ìgbà kan. Àbíbù ọmọ ọmọ mi, Sultanu kẹtẹ́yìn sí. Lukumanu sultanu mi, Rọ́díyà ẹ̀mójútẹ̀yìn mi. Àmíràtọ̀ ọmọ ọmọ mi, gbogbo yín ẹ̀mójú tẹ́yìn mi. Ọ̀dọ̀ ẹ̀yin ọmọ ọmọ bàbá, gbogbo yín ẹ̀fíra yín ṣọ̀kan. Gbogbo ń tàbí orí ṣetán ò ẹ̀fì màrà pọ̀ kẹ́ẹ̀yìn sí. Muhammadu Jami mi Ahmadi ẹ mójútẹ̀yìn mi. Abdulwahid ọmọ ọmọ mi, Ismail ọmọ ọmọ mi, gbogbo yín ẹ mójú tẹ́yìn mi. Ádámù Kamilu mi, Abdulmumini Ahmadi mi, Muhammadu Jamiu mi, sórí ní ó dìgbà kan. Ẹ mọ̀ kú ẹsẹ̀yìndé bàbá, ẹ̀yìn ìyàwó nulẹ̀. Ajájára ẹ̀kú ẹ̀yìn wọn, àjàsà ó dáàtú ẹ̀kú ẹ̀yìn wọn. Ṣéhù Mùkútàrù fẹ́ ti pàdé ajá Múnírà nílé Ikẹ́, ìyàwó Múnírà tún nílé Dẹ̀ra, gbogbo wọn wà nílé rẹ̀. Ẹ̀rá wọn tí kú ti mú rẹ kọjá, gbogbo wọn wọ́n jìnnà, á lè rí wọn mọ́.
Kò yé wa bí wọ́n wà lè kẹ́ ò àwa ò mọ̀ tàbí inú ewu. Àmọ́dájú ilé tí wọ́n gbé wọn sí, gbogbo ẹni wọ́n bẹ́ẹ̀ kò ní jáde mọ́, gbogbo apáta náà lápadà lọ. Bóso ní àbí bósọ̀lá, bóso ní àbí bósọ̀lá. Ìjókòó àdúrà bẹ́ẹ̀ nìkan tọ́jọ́ sára wọn tọ́ba kọlá fẹni tí ń bọ̀ àwòyẹ nìkan ò bẹ̀ dandan yóò sì tún kẹ́nìkan. Ọlọ́run bá wa kẹ́ bàbá rẹ̀ o, bá wa kẹ́ bàbá wa, bàbá wa Hájì Mámù Àdìó, bá wa kẹ́ bàbá rẹ̀.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kan.
Ìṣẹ́jọ́ ayé.
Kúránì ló pàṣẹ tẹ́dá ògbà.
Dẹ́dà ó gbà.
Ó di ìta bá tẹ̀lé ká tó lè sinmi.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìyàn gbẹ́gẹ́ lọ.
Ayé tó dojúrú kì í ṣẹjọ́ ayé.
Kúránì ló pàṣẹ tẹ́dà ó gbà.
Ó di ìta bá tẹ̀lé ká tó lè sinmi.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìyàn gbẹ́gẹ́ lọ.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Ajájà kó fún mi lẹ́gbẹ̀rún ọkàn àpọ́nlé àfàmì ní wo sì máa ṣe.
Àwọn àfáà wa ò ní rábúrú.
Ẹlẹ́ àfáà wa
Oníjìyà àwa náà tí wọ́n kọ́.
Ká máa máa nira.
Bẹ́hùn rẹ̀ já wọlé ṣe bẹ́ẹ̀ràn kò ní.
Bákan tán já wọlé kó lè dùn yàn
Bọ́mọ níyàn já wọlé.
Wọn lọ gbọ́ bí ẹran.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ lẹ́sàn tí yóò sàn yá rẹ̀.
Kó dàgbà kó fò lọ.
Só wọn lẹ́sàn ẹyẹ.
Bẹ́hùn rẹ̀ jẹun tán
Àṣẹnu mírí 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 àṣẹnu mírí bàdìyẹ jẹun tán àfẹnumílẹ̀ kọ́ ló máa ṣe wá lálá ìmoore.
ọ̀rọ̀ yìí. Ẹni bá sọ wípé tí kéwù ti jẹ́.
Ó jogun òpónú lára bàbá àbí lára màmá tó bí ẹ sáyé.
Kéwù la ní ẹ̀kẹ́ lẹ̀ mú wa bú.
A ní ẹ̀kàwé ni wọ́n ẹ̀ sọ dìjà.
Agbọ́ pẹ́ ti kàwé àmọ́ kò Kéwù la ní ẹ̀kẹ́
ṣiṣẹ́. Ilẹ̀ mú wa bú a ní ẹ̀kàwé ni wọ́n
lọ́ba dìjà ẹgbẹ̀rún alákọ̀wé.
Kó tó bàtà wa.
Kàmálì ṣe eré nílé Ádámà ṣe
ayé. Eré nílé ayé.
Àbúwàjí ṣe
Eré nílé ayé.
Àgbáyé ṣe
Eré nílé ayé.
Kéwú Yẹ̀mí ṣe
Eré nílé ayé.
Kò kéwú ṣe
Eré nílé ayé.
Jẹ́ tèmi ọ̀dà ṣe
Eré nílé ayé.
Bàbá ń sọ̀rọ̀ ṣe
Eré nílé ayé.
Mèmọ́sà ṣe
Eré nílé ayé.
Amúnigun ṣe
Eré nílé ayé.
Arárọ̀ ṣe
Eré nílé ayé.
Álímì ṣe
Eré nílé ayé.
Alọ́ tí
Tí lọ́tàn àbọ̀ ti bọ̀,
gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìyàn gbẹ́gẹ́ lọ.
Ẹni bá lówó tí ń fi ń tọrẹ.
Àwọn bẹ̀bẹ̀ kó wọ́n sì máa pọ̀ sí ahọ́n tí ó bá lè ná bó bá lè tán.
Gbowó lọ́wọ́ ahọ́n
Kàrún ní ọmọ àlè ó tọ́jú ìyá pẹ̀lú bàbá. Bọ́mọ àlè fẹ́ mú kọ́ kò ní àkúlí.
Ọlọ́run tó ní wíwí kò fún wa wí sáàtì àtò ní mímọ́
Kó fún wa mọ́.
Lọ́lá wọn bàbá tí a lò mọ́ wọn.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú Ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbínsù gbẹ́gẹ́ lọ.
Kúlú wà láwọn nìkan àwọn àfáàní wọn ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin àfáà, ẹ fọkànbalẹ̀ kẹsàn-án dùnú ìmọ̀ Ọlọ́run ó dùn tí ẹ̀yin ò ní bàjẹ́. Ọlọ́run bá fẹ́ kó fáwọn àfáà.
Àmín.
Báyà bá kí tó bá dé àtẹnusì ní bàjẹ́ wọn.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad.
Allahu
samad. Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan
ahad. Àmín.
Ọlọ́run jẹ́ sọ dáadáa, èmi yóò gùn sí bàbá.
Ọba ìmáàmù wa ní Tàmágàjí, àwọn náà ti wọlé.
Ahlan wa sahlan.
Lọ́ọ̀ bá sọ ilé sọ dáadáa.
Àmín.
Nǹkan fẹ́ tán.
Nǹkan fẹ́ tán.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين. رب زدني علما.
Tabarọ̀ kami.
Bàbá ń dáhùn.
Gbogbo oyin kọ̀ọ̀kan tó kù báyìí tá a lè pè lágbà.
Náà.
Ọ̀fẹ́ ló ń kà.
Kai. أعوذ بالله من الشيطان الرجيم.
Kìí ṣe pé ọ̀sá gbàgbà fáàmọ́ ní lọ́rin. Wọ́n pọ̀ kan rí tí wọ́n kù. Àwọn tí rèé parí ọ̀rọ̀ wọn lọ́fẹ́ ló ń kà. Àwọn fẹ́ wọ́n. Àgbárí, àfáàrí, ìmáàmù rí, aṣáájú rí, àwọn tí rí rí rí. Tọ́sí jágbàlagbà.
Kai. Wọ́n kù sí tán.
Ẹ ló ń kà. Nǹkan fẹ́ tán.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Kìí ṣe pé ọ̀sán àgbàlagbà ń kí ó mọ́ àwọn ọ̀rọ̀ kan mí. Àwọn bíi tí tó ṣe tì síwájú Ọlọ́run tọ́lọ́run ti ju ẹ̀ ló fẹ́ wọ́n.
Bẹ́ẹ̀ni, àwọn láàrin mọ́. وبه نستعين. رب زدني علما.
Àfáà yìí.
Bàbá.
Mo ní nǹkan fẹ́ tán.
Yányá nǹkan fẹ́ tán o.
Kéèyàn kú kìí ṣàdánwò. Ẹ wá tọ̀dọ̀ wa nísàlẹ̀ wa lọ́hùn. Wọ́n ní pé àfa alágbájá tó dákọ̀ àfa ibú àfa àlè wa ń kú.
Rárá o, wá gbé láti lé.
Àbá ìgbókò béèrè.
Náà.
Wọ́n ti kú láti 1936.
Bẹ́ẹ̀ni.
Ní òkè kò béèrè àkọ́kọ́.
Yes.
Àlífà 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 ẹlẹ́kẹ̀rin lọ́wọ́ mẹ́rin tábà kàtọ̀ wọn mọ́ padà òkè kò béèrè ẹlẹ́karùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́karùn-ún lọ́wọ́ mẹ́rin. Wọ́n lálífà wọn ò bá wọn, wọn ò tó wọn bèbí wọn wà jù
wọn lọ. Subhanallah.
Bẹ́ẹ̀ ni bàbá alẹ́ àlìkálí àgbà lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bàbá wa mọ̀ ẹ̀ sá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bàbá wa tètè ní ọ̀dára.
Kai. Subhanallah.
Kálukọ́ máa fojú wo tilé wọn náà bẹ́ẹ̀.
Máa wò ó lọ.
Àwọn tilé wà, àwọn tọ̀dọ̀ wà náà tó bí mi nù.
Akramakum al-karim.
Àlífà wo níbẹ̀ láyé bàbá rẹ̀ tó tó bàbá rẹ̀ tó ju bàbá rẹ̀ lónìí?
Kò sí mọ́. Ó kù sí.
Kí ló dé? Ṣé kí nǹkan bẹ́ẹ̀ tán? Ẹ dákun, ẹ fà mí yẹn tó lọ́wọ́ pẹ́rẹ́ fi kíkí lẹ̀. Àlùkò sọ̀rọ̀ lọ́wọ́. Ṣé kí nǹkan bẹ́ẹ̀ tán? Ọwọ́ kìíní wá jẹ́ pé kìíní káyì àwọn tí ń tán fi lẹ̀ tí wọ́n bá àbá wọn tí wọ́n tó ọbìnrin pé wọ́n jù wọn lọ kọ̀ wájọ́ fẹ́ sí ní káyì nílẹ̀.
La ilaha illallah.
Tí kálukọ́ bá sì yọkàn sí náà ni.
Ṣé tí ó béèrè? Má ṣe.
Kẹrin àfa balẹ̀ jẹ́ kò sí ń káyì. Kẹrin àfa dọ̀lọ́tì kò sí ń káyì.
Wọ́n dé jìbìtì.
Kẹrin àfa àdìgbàgbé ẹ̀ wọ́n ti 419 kò sí ń káyì. Àfa Kẹrin àfa dẹ́ntì lọ lè wúsà ní tí wọ́n lè ta dídí èèyàn kò sí ń káyì.
Bàbá. Káyìdá.
La ilaha illallah.
Ẹ wà fáwọn fíìmù wá síta ìgbọ́n oríṣiríṣi ni a.
Ah, bámu.
Àwọn míì fi wá sí báyìí jẹ, kò sí ń káyì. Ibà yàrá àwọn yahoo tó kéré sọ́kọ̀ tiẹ̀ pẹ̀lú wá sí.
Yahoo.
Ẹ̀.
Ah. Àwọn ọmọléèwé ni yahoo.
Àwọn gbà wọn ìbónú gbogbo àwọn tí ń fa sòkòtò ìpẹ́rẹ́ alálùsùn náà, yahoo ni wọ́n.
Ah.
Àwọn lágbára ni wọ́n ń gbà.
Ọ̀tán náà ni. Yahoo number 2.
Yahoo ni wọ́n. Kí ni wọ́n ń tàtàn jẹ́ ní tẹ́fún jẹ́ mílíọ̀nìyà? Wọ́n sì gbà wọn má ṣiṣẹ́. Wọ́n pẹ̀ wọ́n pa wọn má sì jálà bí o, má sì gbà o. Àwọn yahoo burúkú.
Akramakum al-karim.
Ọba àgbà ẹ̀dá kan wọ́n kò gbogbo tó yà sí kò sí ń káyì.
Hai. Má ṣe.
Alájà wa ní bàtà Ibrahim, ọlọ́run ní bẹ́yìn bàbá yín jẹ́, gbogbo yín ọlọ́wọ́ bá dúró tì í dáadáa. Ọkùnrin ìjà káyà mélòó kan.
Inna jahannama kanat mirsadan.
Bàbá wa ìmáàmù wa Mukhtar Abdulsalam ní gbogbo Ìlọrin kámá pàdúkù yìí nìkan irú wọn lágbàlagbà.
Ọsàn wọn.
Ọlọ́run túbá bàbá mọ̀ báyà wa sẹ́ńtírì tá a bọ̀ yìí o, bàbá wa náà bá dàgbà tá a bá darúgbó àlè wa jọ wọn. Àmọ́ irú wọn lásìkò yìí ní gbogbo ilẹ̀ yìí ẹ̀ wá wá.
Ìṣẹ̀lẹ̀ fẹ́ dàbí wọn.
Àgbàlagbà tí sọ̀rọ̀ tí gbé mọ́ ká.
Àní ó béèrè.
Àgbàlagbà tí ò ní sàbòsí.
Kò sí báwo kí wọ́n fi sí.
Àgbàlagbà ìpínlẹ̀ yìí ọlọ́run àfọlọ́run.
Ó wọn bẹ̀rẹ̀ nìkan mọ́ lẹ́yìn Ọlọ́run.
Gbogbo tí bàbá yìí bá wọn ṣe, tọ́ bá ṣe no sí nǹkan, ẹ bá ké torí Ọlọ́run ni. Bàbá ṣe yes sí nǹkan, ẹ bá ké torí Ọlọ́run.
Torí Ọlọ́run ni.
Àwọn bàbá tó wọ́ọ̀rà wọn, owó wọ́ọ̀rà wọn. Àwọn bàbá tó wọ́ọ̀rà.
Inna jahannama kanat mirsadan.
All right.
Lit-taghina mahaba.
Inna nínú tawkid wa nasba.
Akramakum al-karim.
Ilé kí wúlò wáyé.
Bẹ́ẹ̀ni.
Inna jahannama. Inna jahannama.
Kanat mirsadan.
Nbẹ mi tó lùkọ́ di kálukú.
Hai.
Afa.
Kanat mirsadan.
Nbẹ mi tó lùkọ́ síbẹ̀ yìí máa bọ̀.
Lit-taghina mahaba.
Ń retí gbogbo àwọn tọ́ọ̀gì láyé tí wọ́n darí síbẹ̀.
Lit-taghina mahaba.
Gbogbo tọ́ọ̀gì ayé wọ́n darí sínú jahannama.
Kai.
Tamada kọ tọ́ọ̀gì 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 tọ́ọ̀gì, àwọn wo ni tọ́ọ̀gì?
Ah.
Afa yìí.
Bàbá àwọn tó ń yóògùn ni.
Sáwọn ọmọ tí máa ń sọ èjìká kan lẹ́tọ̀ máa kákòókè ẹ̀ ládùúgbò mi títí o.
Ẹni sùn.
Àwọn eléyìí ṣe tọ́ọ̀gì, ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ làwọn eléyìí.
Ok.
Àwọn ọ̀lẹ, àwọn dákọ̀ sáwọn yìí ò ní lágbára. Tọ́ba di ìyíyà, àwọn tí ò ní stand well ọgbà ẹ̀
Eh.
kájọ mú dájọ́ ọwọ́. Tọ́ba di gbàgbà ẹ̀ yọba wa di ìdáná kẹtì yà kẹtọ́ ń dín kára lọ́wọ́. Ee kó lè rí bí sálọ ni o.
Ndọ́gbọ́n sá lọ nù. Litọ́gìnà máa bá.
Àwọn ọmọ tó lè jà fún ọba ara dà sétọ́ọ̀gì nu.
Litọ́gìnà máa bá.
Àwọn ọmọ tó lè jà fún ọba rí gò sétọ́ọ̀gì nu.
Litọ́gìnà máa bá.
Ìdájọ́ ọwọ́ ni. Bàbá yìí, àwa yìí ló ban àyè ló àdá yìí ṣe kan.
Bẹ́ẹ̀ni.
A sì jáde òru.
À ń sọ́de.
À ń fèsì olè tó mú tó níbọn, a sì ń kó wọn.
Pẹ̀lú kùmọ̀kan.
À ń fèsì àwọn olè tó má dà lọ, a sì mọ pẹ̀lú kùmọ̀ ẹ̀yọ̀ kẹ́tí bá mọ́ dání.
Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ ọwọ́ ni.
Bá mi, God bless you. I love you gan.
Ah.
Wá bí wọ́n sí mi o. Litọ́gìnà máa bá.
Èmi la ambassador security of Kwara State now.
Bẹ́ẹ̀ni. Gbàjábáyà.
Afa.
Akramakum al-karim.
Àwọn yìí lè ṣe tọ́jú wọn kàn bú ọmọ abú làgbẹ̀, ọmọ abú ni wọn.
Ìpáǹlẹ̀ àti kéke.
Tá bá ń dàpọ̀ tọ́ọ̀gì tọ́ọ̀gì tọ́ọ̀gì, obìnrin bẹ nínú tọ́ọ̀gì, àfa ń bẹ nínú tọ́ọ̀gì, olówó ń bẹ nínú tọ́ọ̀gì, elégbò ń bẹ nínú tọ́ọ̀gì, tálíkà ń bẹ nínú tọ́ọ̀gì.
Ah. Aláìní. Subhanallah.
Àfa.
Bàbá.
Gbogbo ẹni tí bá ti gbé ìkìlọ̀ lọ́wọ́ ó sì lára ọmọlà kejì tọ́ọ̀gì.
Litọ́gìnà máa bá.
Àfa yìí.
Bàbá.
Ẹni ó ní nǹkan tá a fi lè dìyàn lọ́wọ́ tí ọ̀sọ́ ọmọ ọlọ́mọ dìyàn àbíkọ́ pa tìyàn jẹ́, tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Ẹni ó lè ṣépè púpọ̀ lágboolé, tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Gbogbo ẹni inú ẹ̀ jì ìyẹn 20 ọdún kò rí ìyà ń bẹ nínú rẹ̀.
Àwọn yàrá bá sẹ̀mí mi fèrè jiyàn, mo lè gbàgbé àmọ́ ní mo lè forí jì àmọ́ ní gbàgbé. Iye ogún ọdún bẹ́ẹ̀ nù yìí, gbogbo ẹni tí ogún ọdún bẹ́ẹ̀ nù yẹn tí ò rí yà tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Ní bàjẹ́ alárùká tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Obìnrin ọkùnrin tí ń lálà sí ìyàwó ẹ̀ tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Àfáà yìí, obìnrin náà tí ó bẹ̀rù náà lára ọkọ rẹ̀ tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Àfáà tẹ́nì kò sóríire lára rẹ̀ tọ́ọ̀gì ni.
Litọ́gìnà máa bá.
Àfáà yìí, gbogbo ọba tí wàá fọ́ọ̀lù sínú tọ́ọ̀gì tọ́ọ̀gì ni ọ̀hún wọn kò ní darí sílẹ̀ kan bá ọba kú. Bọ́ọ̀lù ọba kú sẹ́yìn ànábì, ànábì kẹrin mẹ́rin ni wọ́n padà yọ kú.
Kai.
Bọ́ọ̀ ọba kú sẹ́yìn ànábì ọkẹrin mẹ́rin ni wọ́n padà yọ. Wọ́n jọ.
La ilaha illallah.
Ọba kú sẹ́yìn rẹ̀ ọkẹrin mẹ́rin. Àfáà yìí, òpin tí bá tún jẹ́ tọ́ọ̀gì láyé bí ẹni ó darí sí.
Litọ́gìnà máa bá.
Bàbá tí ò nígbà tí ò lè rìn. Bàbá wa ìmáàmù wa Mukhtar Abdulsalam.
Bẹ́ẹ̀ni, láì lọ security.
Kò sígbà tí wọ́n lè jáde. Kò sọ̀rọ̀ tí wọ́n lè dá sí. Wọn ní dára kó dà. Bẹ̀rẹ̀ Ọlọ́run ìdájọ́.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni wọ́n lè bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni wọ́n lè ṣe ń káyì. Irú bàbá mo rírí àjọ ìjòkó tí wọ́n báyìí wọ́n sì ń sàgbàlagbà ń káyì àgbàlagbà.
Oh oh.
Wọ́n ní Sanusi ọmọ òun àgbàlagbà ní ṣe ń káyì ọ̀pọ̀jà àbáwí ọba fẹ́ sí èrè. Kí wọ́n dàgbà pẹ̀lú ọmọ sí èrè àfikà báwí.
Ọmọ jájá.
Mo jòkó tí wọ́n bá yọ
Kai, subhanallah.
Ní káì lórí àwọn báyìí gbọ́dọ̀ Ọlọ́run má ẹ̀ sí.
Tí ó jagun mọ́kẹ́bìrì tí ó jòkó.
Àbáyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti ní sùn tó ń bẹ̀ ẹ bá pè wọ́n sí àwọn sùn tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ọ̀fẹ́ kí ilé ó bàjẹ́, tí ọ̀fẹ́ kẹ́bí ó bàjẹ́, bàbá tí ọ̀sọ́ tí ọ̀yà lọ́tọ̀ọ̀tọ̀ ọmọ ẹ̀gbọ́n bá àbúrò wọn sùn gbẹ̀dọ̀ kan.
Litọ́gìnà máa bá.
Ẹ mẹ́jà kúrọ́ tara wa irú wọn sọ wọn. Àwọn tó kù lẹ́ni sí wá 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 abúlé mọ́dà kọ́ mọ́dà kọ́ mọ́dà kọ́ mọ́dà kọ́ mọ́dà kọ́. Kálukú máa bó ti mọ́. Àwọn bẹ́ẹ̀ ló kù lẹ́yìn náà. Mọ́dà kọ́ mọ́dà kọ́ mọ́dà kọ́ mọ́dà kọ́ kálukú máa bó ti mọ́.
Oko nìyá tí wọ́n ti wá.
Àwọn bẹ́ẹ̀ ló kù lẹ́yìn náà. Lórí àwọn bàbá tó dàbí ti lọ wọ́n sì wọ́n wọ́n gidi.
La ilaha
Kí ló wí?
Litọ́gìnà máa bá.
Ogun tọ́ọ̀gì ayé yóò darí sí wọn dání.
Labithina fiha ahqaba.
Kí ló wí?
Labithina fiha ahqaba.
La ilaha illallah. Ó kẹ́ sí láyé sókún náà.
La yadhuquna fiha bardan wala sharaba.
Qala hakimu. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n. Ij'al sirraka bayna isnayn. Ij'al sirraka
Bayna isnayn. Akramakum al-karim.
Afáyí. Labisina fiha ahqaba.
Labithina fiha ahqaba.
La yadhuquna fiha bardan.
La yadhuquna fiha bardan wala sharaba.
Wala sharaba ni tó wá parí sí illa hamiman wa ghassaqa.
Illa hamima wa ghassaqa.
Báwo tí rẹ̀?
Akramakum al-karim.
Illa hamiman wa ghassaqa. Àbí sọ́dà bẹ́ẹ̀ ni.
Illa hamima wa ghassaqa.
Allahu akbar.
Akramakum al-karim.
Ọgbẹ́ni tí ọjà gbádùn láyé wọn náà ní àfikọ́ mọ́ tí ì kú. Gbogbo tó tutù gbogbo tó rọrùn kò ní tọ́wọ́.
Wala sharaba.
Mo ti wí àti mímu àti jíjẹ ò ní rí tọ́wọ́ tó.
Illa hamima wa ghassaqa.
Ij'al sirraka bayna isnayn nǹkan tí ń tán o. Àwọn ọ̀jọ̀gbọ́n wọn nìkan tán lọ. Kálukọ́ lọ tọ́jú àṣírí ẹ̀ sáàrin àfáà yìí sáàrin nǹkan méjì. Nafsuka wa rabbuka. Nafsuka
wa rabbuka.
Àṣírí rẹ̀ àti bó ti ma. Jọ mọ lọ́dọ̀ ẹ̀mí àdọ́dọ̀ ara rẹ̀ àti lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn kan fàṣírí rẹ̀ hàn Ọlọ́run wọ́n fi ẹnìkan aláṣírí mi lágbájá kò sí aláṣírí mọ́.
Ó ti tú ọ.
Kò sí aláṣírí mọ́.
Wọ́n níjọ́ kàdé ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Afọwọ́ pàdé ọlọ́dẹ́kùnṣe ìbínú.
Wọ́n dáhùn.
Ó jókòó ẹlẹ́gbẹ̀rẹ́ àwọn sàhábà. Àyà kan wá dé ní Madina.
Náà.
Àyà yìí bó ti dé ìbí ló ń fà níbi báyìí, ẹkún là níbi bú sí.
Hai.
Gbogbo àwọn sàbẹ̀ náà gbé ẹkún eré àyà. Ọwọ́ sẹ́sìn mọ̀ pé ilẹ̀ ni tí màá súnmọ́ ní pẹ́kipẹ́kì. Àwọn bàkẹ́rì wálé má nàbí ẹkún yìí pọ̀. Kí ló dé? Àkọláyà tó dé ìlágbára rẹ̀. Náà tá a wá eré tá a wá sí náà nù. Lọ́wọ́ ní yá ayyuhal ladina amanu alaykum anfusakum. Ẹ̀yin mọ̀mí ní o kálukọ́ sọ̀rọ̀. La yadurrukum man dalla idha tadaytum. Ẹni tó ti gba sàtífíkẹ́tì bí ewu ẹ̀jọ̀ pín fún ọ mẹ́. Idha tadaytum nígbà tó lọ́n ti sàmàlẹ̀ yìí ẹ má jẹ́ wọn kó nira bá yín mọ́.
Kai.
Ilallah
Marji'ukum jami'an.
Àtiwọ́tán kó bá àtẹ̀yìn kó bá o. Àfa yìí á sẹ́ni padà sọ́dọ̀ Ọlọ́run gbogbo apáta.
Fayunabbi'ukum bima kuntum ta'malun.
Aliyu kan náà wọlé kan náà ó ní sọ wàhálà. Ya Rasulullah. Ẹnna bá fẹ́ kó bọ́ aláyé sáà lè lù ú ṣé ká lù ọ̀sà wa kílà nẹ́bí ó fi rẹ̀ rẹ̀ díẹ̀ ẹni padà yíwọ́ o. Alẹ́ wa kó ẹ̀rìn wọn ṣe ìwọ́ tí ẹ̀ mọ̀jú lùlù lọ. Bọ́ ọ bá lù lè lù tọ́ bá lù ọ́. Kọ́dá Ya Rasulullah túnú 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 ẹni tí ó bá èmi àlíjà tó fẹ́ èmi kalẹ̀ Ọlọ́run ìdá.
Subhanallah. Baba.
Sani bó ti wí lẹ́ẹ̀kan náà owó gbé ànábì lọ́dọ̀ àwọn Haúsá wọ́n ń pè kíní kẹ́ni girimán, wọ́n ń pè kíní girimán káì, ọ̀kẹ́ girimán halali, ọ̀kẹ́ girimán káì. Àfáà yìí ọ̀ bá ti gba Haúsá sùsù dàkú.
Wọ́n gbọ́ díẹ̀ díẹ̀.
Ìmọ̀ àdúrà gbà ìtàn pè ní girimán ìwọ̀ ni.
Naam.
Tọ́ba ti di girimán káì ìgbéraga nù.
Naam.
Ànábì wọ́n retí kí àní ó fún òun ní girimán tó ń pé àyàfi. Anabi tí wọ́n bọ action finger ọwọ́ kọjá ẹ̀ sálì ọwọ́ sí báyìí àyàfi anabi alẹ́ ní kò sáyàfi.
Subhanallah.
Bàbá bàbá tíjú ara wọn kò sáyàfi.
Wow.
Mo rò pé Yorùbá anabi.
Sallallahu alayhi wa sallama.
Anabi wa fẹ́ fi hàn àlí bó ti mọ̀.
Ipe ee.
Bàbá ṣe tán àlí àti gọ́yò pé àti gọ́yò wí. Bàbá wa ṣe tán ẹ̀ wùlé tí kò wọ́n fẹ́ bí ọ̀sẹ̀.
Alágbára.
Wọ́n parí ìjòkó kálukú lọ àlíwá ní yàrá sùpà mọ́dé ntẹ̀lẹ́ bẹ̀rẹ̀. Anabi ní gbé ẹsẹ̀ rẹ̀ nísì. Ká ní kí àbáwá bí ò gbé ẹsẹ̀ nísì. Kọ́mọ wa lọ sàwó. Tí n bá mú ara àti wọ̀lú sàwó. Yọkàn kò sí sàwó nù tíra.
Sísà wo nu tíra o? Àpèjúwe ọ̀rọ̀ ni o.
Gbọ́ máa wá sàwó kì í nu tíra.
Ara o, àpèjúwe ọ̀rọ̀ ni o.
Ìrẹ́ àlí máa lọ báwa kù sáta kọ wọ̀lú láti wọ̀lú yẹn ọba àdúgbò kan ó sì ké kankan mọ́lẹ̀ ó sì wúrẹ́ mọ́bẹ̀.
Náà.
Arúgbó bàbá náà ó ti dàgbà ó. Bàbá débi àlí bẹ́ẹ̀lẹ̀ gìjà kí bàbá náà tají ó sì gbọ́dọ̀ kí.
Ọ gbọ́dọ̀ kí o.
Àti ìkàn àtẹran gbàngbé wáyà.
Kai.
Àlí fẹ́ máa lọ ọ padà ó ní ya Rasulullah bàbá náà kéde bọ̀ ń lọ́jọ́ bàbá wa.
Ah ah.
Èèkàn àtẹran ànílò rẹ̀.
Subhanallah.
Àlí bá gbéra ẹ wọn lọ ọwọ́ ara wọn kan mẹ́fà kan lójú ọ̀nà tó ń lójú. Ẹ̀jẹ̀ Mustapha
Ń dáhùn.
ntọ́kọ̀ kàn ní torí baba sẹ́gi kankan ọsẹ́gi yọpọ̀ ọfẹ́ gbẹ́rù kò ní gbé àlí ti wá kọjá àlí wá rí ọgbọ́n ọ̀rán tí àdìsá níbi tó ní bẹ́ẹ̀ bá fẹ́ rẹ lù tá a bá gbẹ́rù sàrà ni àbẹ́yẹn fẹ́ sọ̀rọ̀ kalẹ̀ tá a bá sọ̀ kalẹ̀ sàrà ni ọwọ́ padà ọ̀bọ̀n baba ọ̀yà bisimilá baba taniya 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 arábọ̀ ni wọ́n.
Thank you.
Baba kágbẹ́rù yìí gbàtẹ́ táǹkì ọ́ mo fẹ́ ó sí èrè mi.
Ọmọ ọgbẹ́ lè gbé ilé.
Wọ́n ní ilé gbé ó ní kókò tí pọ̀ tó ní.
Kai.
Ní ọ̀jẹ̀ ẹni tó ní máa wọ́n náà. Ọba tó lè jáde ọ̀pọ̀ rẹ̀ gẹ̀dẹ̀ ó tún gbé ẹ jẹ́ lọ́kọ̀ á sọ́ọ̀dà mú. Ẹ rí gbé ó ní mọ̀mọ́ àìtí pọ̀ tó náà jẹ́ rí gbé.
Subhanallah.
Alẹ́ pé lè ti ya wèrè. Lọ́ba Gẹ̀ẹ́sì ní bá lọ. Lọ́ba tó ní kànga mẹ́ta kan lójú ọ̀nà. Àkọ́kọ́ lómi, tààrin òní ẹ̀kẹ́ta ní. Bí tarakọ̀ bá ru yìí kò ní dà sí tààrin. Yọlọ fẹlẹ̀ kẹta tó ní. Tọ́ náà bá ru yìí kò ní fún tààrin lọ àfọlá kọ̀kọ́ tó ní. Alẹ́ bèbè máa wọ́n mi ọ̀dájú burúkú yìí. Ọ̀kan níbẹ̀ láàrin tó wò lómi yìí.
Ìtẹ́ ìrọ́ bẹ́ẹ̀ ẹ̀ síbẹ̀ ń fúnra yín wèrè lẹ́wù yìí.
La ilaha illallah.
Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì.
Ayakumullah.
Lọ́ba tó rí arábìnrin kan tára nì, ara nì púpọ̀, àyíwá sọ̀kalẹ̀. Kí ni ní ọ́là? Ó lóun lè dìde ní àlífà fàbú ti lágbà tó kò ní fà. Ó gbé tí kò ní gbé. Yọ tajú wọ̀ kéde. Ó rí àwọn aláṣẹ láti tọ́lọ̀ ń kẹlẹ̀ ọ̀kẹ́lẹ̀. Ọba súnmọ́. Ẹ̀yin ìyá sílẹ̀ sí àwọn ń sàlóyìn ní ẹ̀ máa bọ̀. Ẹnìkan wọ́n ní ta nani àríyàn bẹ̀.
Ẹ̀fẹ́ ń sànú bí. La ilaha illallah.
Àlí nìkan ní rí gbogbo àwọn ìyá wọn rí. Sọ̀rọ̀ kọ́ gbọ́ wọn rẹ̀, ó tún sọ̀rọ̀ wọn gbọ́. Ọ̀dà ẹ máa lọ yín, Ọlọ́run padà sàánù rẹ fún rẹ sọ̀wọ́.
Ó di mẹ́ta.
Ó di mélòó?
Ó di mẹ́ta.
Àlí wa lọ, ọwọ́ rí igi kan lọ́ọ̀kan tó tutù, abẹ́ ó sùn dáadáa, ó tutù. Àlí wa ní kóun kó sábẹ́ kóun gbàtẹ́gùn díẹ̀ kóun ìsinmi. Abẹ́ igi tálí kú sí tómi tó ń kán lára ẹ̀ báyìí fún tútù, ọwọ́ gbóná kọjá bí tálí ti ń bọ̀ wá lọ.
La ilaha illallah.
Lọ́ba sáré jáde kó mẹ́ tó tún wọ́ bẹ́ẹ̀, igi ó tún gbóná ló tún bọ̀ dà. Abẹ́ igi ṣe é gbóná. Ó di mélòó?
Ó di mẹ́rin.
Àlí bá kẹ́nẹ́kẹ́nẹ́ tó kú, yóò tún wá rí àwọn ẹranko tí wọ́n máa jẹ kẹ́nẹ́kẹ́nẹ́ yìí, kẹ́nẹ́kẹ́nẹ́ gbẹ náà tó bá mẹ́. Kẹ́nẹ́kẹ́nẹ́ gbẹ náà tó ń jẹ.
Ọmọ ṣe o.
Ó di mélòó?
Ó di márùn.
Ọwọ́ kò sáta kálí ó débẹ̀ ìtọ́mú ọbọ̀ ẹ̀ níbi ẹ̀sìn. Ọmọ ìtẹ́ntẹ́ wá ń tọ̀, ajá kan bá dé ó sì lóyún ọ̀fẹ́ bímọ. Àlí wá ń gbé lóko kọ̀ dáhùn. Ọwọ́ dóbi tí adìẹ wà, àlí sì ń tọ̀ ní ajá wa dákẹ́. Ọmọ inú ajá tí ń bẹ nù yóò sì ń gbó láti inú àlí sì ń bọ́ ń ta. Ẹ bọ́lọ̀ tóbi fa.
Allahu akbar.
Ó di mélòó?
Mẹ́fà.
Ọba lọ. Ó débẹ̀ baba ó bí kan, ọba bàbá ó sì bí wúrẹ́. Ọfẹ kì ọ̀nà tí àwọn ẹ̀ mọ́kì. Lọ́ba wúwé kan àti wúrẹ́. Yóò máa lọ bàbá náà. Tani tani ee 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 Mr. Man Mr. Ole. Go. Wọn àní kébì yọ lọ́rọ̀. Àṣẹ ni wọ́n pa mí pé kí n gbé wúrẹ́ àti kan. Àwọn oníkọ̀fẹ́ yí ọ́nù. Àwọn àmì bá ṣe wá. Sẹ́ẹ̀rí ìfáyà tó fún àlè àti ẹsẹ̀ pàà. Ó sì rí mú.
Àlírébọ́.
Àlíbá kí ẹ̀ka bọ́lẹ̀.
Irú bàbá yìí.
Ẹ kú lónìí oníwọ̀n bí ìyá rẹ̀ dá.
Ó tó bẹ́ẹ̀.
Lọ́ba díjà. Ọwọ́ kan náà ń lò.
Súnmọ́ mi.
Tọ́ba tọ́ bọ̀ lábẹ́rẹ́ yìí yóò sì gbé ọlọ́ yóò sì lábẹ́lẹ́ pa.
Tó súnmọ́ mi.
Ṣé ẹ fẹ́ sàgbákò ni? Àlíbá bẹ́ wù. Bàbá mi sọ ẹ̀kọ́ tó hàn kọ́ láti lé wọ́n ra làákàyè fún ọ sọ́mọ́ yìí. Tọ́ba tó súnmọ́ bàbá ìbàdí yóò tún bọ̀ kẹ́ gbé àlí yóò tún bọ̀ mọ́lẹ̀ pa. Ọwọ́ fi èèyàn líkalẹ̀ ńgbà 12.
Káì.
Àlíwá lọ́wọ́jú ànẹ́bí láì mẹ́ẹ̀kan lọ bèèlí ẹran. Ọwọ́ àlejò.
Ọba sọ kọ́rùn.
Ànẹ́bí ti mọ̀ pé yẹ̀ sọ́wọ́ ya ti bà á. Ọwọ́ ni àlí ọ̀dà báwọ̀ bá kí ọ ẹrẹ dà lọ́ba bú ẹ̀rì ẹran lọ́ọ̀lọ́hùn ẹ̀ tẹ̀ béèrè kan tí bẹ́ẹ̀ tò sí. Yálà yà yà mọ̀ jẹ̀mí lónìí. Ta ló dùn ọ́?
Nílẹ̀ yìí.
Ta ló dùn ọ́? Ó ní ẹ̀dá kẹ̀gún náà wò yàrá sùn lálẹ́ ẹ̀dá kẹ̀gún náà. Arúgbó bàbá yẹn náà. Bàbá yẹn ti dàgbà jù. Ó ló ti dàgbà jù. Ee ara bójúwà bàbá yẹn lè jẹ́ ànábì nípa lèbi. Ọba tó lọ. Bó ti débẹ̀ tọ́ bẹ́ẹ̀ bàbá ni sọ tó yá ni
Máa bọ̀.
àlílí kíní yá.
Ó yá.
Ẹ̀yà àdàgbà mọ́ kó lárúgbó jàjà tì í. Arábọ̀lẹ̀ yìí tẹ̀ lágbára òsì báyìí.
Ó ti jẹ́.
Bàbá níbẹ̀ ọ̀fẹ́ màmí ni ọwọ́ kẹ́yìn sí. Nígbà tí ọkọ̀ ojú sí ọba dà níbi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ pé kí làlẹ́ òwì. Àmọ́ wí náà tẹ́ ẹ bá wá sí wọ́n tán tó bẹ́ẹ̀. Ẹ bá wá sí wọ́n àyàfi wọ́n náà lọ́gbọ̀rọ̀ jẹ́ tán tó bẹ́ẹ̀.
La yadhuquna fiha bardan wala sharaban.
All right.
Illa hamima wa ghasaqa.
Anabi ni wọ́n fìyà jẹ́ra rẹ̀ ń bí ọ́ lẹ̀kẹ́ pé àyàfi oní ọ̀sáyàfi. Nígbà má tijú ara ló kó mọ́ afẹ́kọ̀ mọ́ kémi ní bẹ̀lá rẹ̀ tàbí ń pàdé lágbára. Èmi ni Muhammad ń bẹ lára rẹ̀ tàbí ń sọ pé wà ní àgbà.
Allah.
Bí n bá kú lára rẹ̀ bí ẹ̀gbọ́n wú báyìí lórí.
Subhanallah.
Èèyàn láyàfi ni. Gbogbo ẹni tí a bá rí tí ọba nítorí àtàyàfi.
Bọ́ba ga tẹ́lẹ̀ yọ padà wálẹ̀. Ní ma ń bínú kò sẹ́ni tí ó bá sọ̀rọ̀.
Kai.
Bàbá lòun ó sì náà ló sì.
Kai.
Bí ọba balẹ̀jẹ́ yọ balẹ̀jẹ́ náà.
Kai.
Bí ọba kọ́ ìyàwó yọ kọ́ ni.
Kai.
Bí ọba bú ìyá rẹ̀ yóò bù náà.
Kai.
Tí ọba lálàsí ọmọ ìyá rẹ̀ yóò lálàsí ẹ̀ náà.
Kai.
Bí ọba lálàsí ọba kan yóò lálàsí ẹ̀. Ntọ́ba lòun ó sì náà ni.
لا يذوقون فيها بردا ولا شرابا.
Ọ̀láyàfi kò ní kíní kan kò àfà kò ní torí bẹ́ẹ̀ ni ọ̀láyàfi.
إلا حميما وغساقا.
Ànábì ní jáwé léwọ́ láti ìlọ o. Àìlọ́ o. Kí ló dé? Ó ní wọn aláwọn nǹkan mẹ́fà tó lójú ọ̀nà tí ò yé mi. Bàbá tẹ̀lé sọ pé ìtajà mú mẹ́. Kí ló àkọ́kọ́ tó rí? Ó ní mo rí asẹ́ gìtà kan. Àgbàlagbà ni o, kò sì rí i gbé. Àsìlá gbẹ́rù kọ́gbà. Ó ní ètí ìpọ̀ tó ni. Èyí tó pé kèrí gbé kàkà tí èdè ikú kó lè yé sí, ó tún lọ jákun.
Subhanallah.
Ó sì kọ̀kọ̀já gbèrú mi. Ànábì ní kò yé, ó ní kò yé mi. Bùkátà táwọn àlùmọ̀ mi ọmọ agbọ́nù bí n bá kò láyé. Tọ́ba dẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́rin tán pé Muhammad kú. Tí wọ́n bá 1400 years. Bùkátà tí wọ́n máa gbé nù fún àní tí bọ́m̀bì gbèsè ọ̀kan wọ́n máa jánu mi.
Bẹ́ẹ̀ni.
Kí ni kejì? Wọ́n ní mo tún wá rí omi kan, omi kànga mẹ́ta, tààrin òní tàkọ́kọ́ ní tẹ̀kẹta ní. Àwọn èjì bá wá ru yìí, ara wọn ni wọ́n fún wa fún tààrin ní.
Subhanallah.
Wọn bá kù láyé, wọ́n bá dẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́rin. Àwọn olówó gbà náà, wọ́n bá ti nǹkan da fún ọ tó wọn àní gbọ́mọ tí wọ́n fún tálíkà kan ti ṣe rírí látara tiwọn. Olówó ọmọ gbọ́mọ fọlọ́wọ́ ẹgbẹ́ rẹ̀ ni.
Ti rí nù. Subhanallah.
Kí ló tún rí? Ó ní mo rí àtàrà ní. Mo gbé tì. Àwọn tára ń dẹ̀ kí wọ́n rí òrí. Kọ́ ṣàánú ẹ̀. Wọ́n gbóhùn ara wọn. Ànábì níbẹ̀ ni. Mo bá kú láyé, mo bá dẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́rin tán pé Muhammad kú. Àwọn àlè màmí ló bẹ èyí tó bá lè borí ma nínú bọ́ bá ti lè borí ma Ọlọ́run sì bàṣírí ẹ̀ ma. Bóbìnrin bá ti sábà kọ́ máa sọ̀rọ̀ ní kọ́rùn síbẹ̀ ní bàbá pọ̀ mọ́ rẹ̀ lù sí.
Gbèsè.
Gbèsè. Bí àgbà lápò kọ́ máa sùn tọ́lẹ́ẹ̀tì, bí àgbà kọ́múlé láńtà, bí àgbà sábẹ́ àgbà tá ń pè ọ́ kò ní tán lọ́rọ̀ rẹ̀.
Tá ń pè ọ́. Wọ́n jẹ gbèsè kú ni. Ó sì ń gbèsè wọ sàárè.
O tí ì rí kankan o Kéwò sí mẹ́fà lè máa kéwò.
Bá mi. Sátẹ̀mùdí.
Máa kéwò.
ثم تبقى منك ذكرى.
All right.
فكن وردا وأدي الناس عترا.
Àfa yìí ó ní.
Sátẹ̀mùdí.
Ń bọ̀ àdó lóhùn.
Akramakumullah.
Kí ló tún rí? Ó ní yàrá sílẹ̀ náà. Èyí ń bọ̀ jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi ni ń bọ̀ bọ̀. Bọ́bá ara bẹ́ẹ̀ gé tó tutù lọ́ọ̀kan. Kí n sáwọ̀ bọ́ sáwọ́ di padà ní. Kí ló lé ọ? Ológbó náà ni. Ó ní bẹ́ẹ̀ ni, wọn bá kù láyé tọ́ba dẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́rin tọ́mọ kí Muhammad kú. Àfa yìí, àwọn aláṣìírí tó kù láyé nù. Ẹni tó lọ bá pé ìyá alágbáyà pàṣẹ wọ́n kẹ ẹlẹ́dàá rẹ rí máa lé ní má fún ọ. Sórí bẹ́ẹ̀ náà bọ́ bá tó wá pé ìdàgbà oníkọ̀ tásìrì rẹ̀ fáwọn ará mi.
Subhanallah.
Ẹni ọ̀fẹ́ mi tẹ̀ pé n bá lọ yọ pọ̀ lásìrí oníkọ̀ tásìrì rẹ̀ fáyé kò ní sálásìrí mọ́.
Sátẹ̀mùdí. ثم تبقى منك ذكرى.
Kọ́dà kí mo ti sọ mẹ́ta báwọn.
Akramakumullah.
Mẹ́ta yòókù a lè suspend yẹ. A lè suspend mẹ́ta yòókù. Ẹ kí n sọ tán. Alọ́ mọ̀ sí mi yálà sọ tán o.
Àmì o.
Sọ tán. Kọ́dà kó pé n sọ yòókù ọ̀wá ni n sọ tán.
Sọ́tán. Ọlọ́run níjà sọ́tán. Sátẹ̀mùdí.
Afa yìí.
ثم تبقى منك ذكرى.
Eba.
فكن وردا وهدي الناس عطرا.
Àtẹ̀ntọ́ da àtẹ̀ntọ́ ọ̀dá sẹ́tẹ̀mù dín kálukú ní ọ̀làlì kìámà.
Sátẹ̀mùdí.
Bọ́ba da ó kú, bọ́ba da ó kú.
Sátẹ̀mùdí.
Bọ́ba lówó ó kú, bọ́ba lówó ó kú.
Sátẹ̀mùdí.
Bọ́ba jẹ́yàn ó kú, bọ́ba níláárí ó kú.
Sátẹ̀mùdí.
Bọ́lá ń bá ní káyọ̀ gbà fún ó kú, bí ọba lè pẹ̀ gàn ó kú.
Sátẹ̀mùdí.
Ọlọ.
ثم تبقى منك ذكرى.
Èyí tó kù ní táwọn fẹ́ràn tirẹ̀ náà ní kù. Kí ni wọ́n fẹ́ràn tiwọn ọba kú? Bàbá wa ìtàsílẹ̀ ní táwọn fẹ́ràn tiwọn pé olóòótọ́ ni wọ́n. Ìmáàmù ni wọn akọmọnkéwù gbogbo ọmọ tó sì kọmọnkéwù lóní gbogbo ọmọ tó kọ́ kéwù láyé lóní láyé ó sì yéèyàn. Wọn kọ́ yẹn kókó mọ́ ní lárí.
Ọmọ kí wọn tí ọba lárí wọn ní ẹtẹnu sẹkọ̀ jàmbá wọn gbà tí bẹ́ẹ̀ lè kéwù.
ثم تبقى منك ذكرى.
Àbá yìí kí wọ́n fi rántí rẹ̀. Wọ́n bá rántí rẹ̀ mí lárí obìnrin ó dìgbà pé obìnrin bá ń pé. Wọ́n ní ẹ̀ka ó sì pé ọlọ́kọ̀ forí já ìkẹ́ láyé gbà ìkẹ́ owó yìí pé ẹnì kún tó bẹ̀ kó bí wọ́n rántí ẹ̀ náà nù. Bẹ́ẹ̀ mi bá kú owó náà ni wọ́n rántí ẹ̀. Ẹ láà jẹ́ owó nípa ló jẹ́ aló bẹ́ẹ̀ náà sẹ́wọ̀n 10,000 lásán last month. Màá mú bíìlì wá nísìnyí, so wọ́n ti yọ 5,000 yẹn, wọ́n tún alájẹ 3,000, wọ́n jẹ́ 8,000, which is àwọn ẹlẹ́jẹ̀ 1 2,000 wọ̀dà múrí nípa jẹ́ alówó ọlọ́kọ́ kẹsàká.
ثم تبقى منك ذكرى.
Ayé gba bọ̀dá sàkà mẹ́láyé wọn kérésì bíìlì wọ́n tún bọ̀ ọ̀sán wórí bá a dáwó yóò kó jẹ nìyẹn ká tó rántí ẹlòmíì onígbà kan tí owó nẹ́pà bá ń pé wọ́n tó rántí bàdá tí màá kó owó jẹ báwo bá rántí ẹlòmíì àsìkò bọ́ọ̀lù ni. Wọ́n ní Nàìjíríà pẹ̀lú Ghana wọ́n gbá lónìí o àwọn nẹ́pà gbóná àdúgbò òjò tọrọ lọ́ba nẹ́jẹ́ transformer náà blue ẹ́ẹ̀ o ọ̀rọ̀ mọ́sá kẹ́yìísá àti mascos bí sábà bẹ̀rẹ̀ ibi agbánisẹ̀ àti mascos bọ́ọ̀lù wọ́n ìrántí ẹlòmíì.
ثم تبقى منك ذكرى.
Bàbá Jẹ̀bú ìrántí ẹlòmíì bàbá kú bàdá Musa ìta bàbá Jẹ̀bú láyé.
ثم تبقى منك ذكرى.
Wọ́n máa rántí ẹlòmíì owó mọ́sálásí tí ń kó jẹ wọ́n ìrántí ẹ̀ owó mọ́sálásí. Àyè mọ́mọ́ sọ ẹ sáfilẹ̀ ẹ sáfilẹ̀ ẹ jábà sílẹ̀ òun Ọlọ́run.
ثم تبقى منك ذكرى.
Ọba kò láyé tán àfa ètò kò tó máa rántí lára ní rántí rẹ̀ nítorí ọba sílẹ̀ láyé rántí rẹ̀.
فكن وردا.
Àfa yìí máa bọ̀.
وهب الناس عطرا.
Àfa yìí wá di sọ́ra rẹ̀ di òdòdó tó sọ́ra rẹ̀ di tùràrí tí wọ́n máa tàn sínú ayé àwọn ọmọ nìyẹn. Wọ́n lè bá wọn rántí rẹ̀ pẹ̀lú nǹkan tó dàbọ̀ bá sí mọ́.
وفرج كرب مأموم وأمطر.
Àfa yìí ọ̀jọ̀gbọ́n tí mo sọ fún wa tí mo fi pètàn wọlé kan ó ní ẹ̀jẹ̀ alìsẹ̀ rọ̀ọ̀kà bẹ́ẹ̀ ní sinai fàṣírí rẹ̀ mọ́ lọ́dọ̀ àwọn méjì nafsuka wa rabbuka ọ̀dọ̀ ara rẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run. Ij'al imanaka qawiyan bisnayn jẹ́ kí ìmánì ó nípọn pẹ̀lú nǹkan méjì. Tọ́jú ìmánì rẹ̀ tó nípọn kó lágbàá dáadáa sọ́dọ̀ àwọn nǹkan méjì. Rabbuka gba Ọlọ́run ọgbà rẹ̀ bọ́tà gbàgbọ́ gidi. Àbá yìí yọ kẹ́kọ̀ọ́ òbí kan ṣe mí ní bàbá rẹ̀. Àwọn nǹkan mẹ́ta nídìí tẹ́ mọ̀ pé a nídìí wọn a nídìí wọn làwọn. Sẹ́ra wọn bàjẹ́ àwọn ẹlẹ́gàn àwọn àwọn tí wọ́n sàdá àwọn tí èdè ló lé bàbá rẹ̀ a nídìí wọn. Àwọn máa jẹ́ kéèyàn ó tè lọ́wájú ni tí gbogbo ẹbí rẹ̀ bá fẹ́ ọtún òní kò lójú kan.
Subhanallah.
Ọgbọ́dọ̀ fẹ́ létà àti ládùúgbò rẹ̀ gbogbo àdúgbò rẹ̀ wá fẹ́ ọtún. Àwọn ò ní ńlárí ẹ̀bẹ̀ rí náà ṣe fún mi dòní. Wọn kó gara kó lù wọn gbàlù wọn sẹnusẹ wọlé sẹnusẹ wọlé wọn sì gbé sórí nẹ́ẹ̀tì. Ẹ̀ ń pa lóbi ba ẹ̀ka kó tí gbò tí lè mi sáyé nẹ́ẹ̀tì ọ́fíìsì.
Ajẹ́ chairman.
Èmi kẹ́ fúnra mi ò ní bá mi ò ní fún táàkì káàkiri dìbò. Ẹ̀ ń gbá kó tí gbò wọ́n sì gbé sórí nẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ẹ̀ka rẹ̀ rí. Àfa yìí ń da fáwọn sí nísìnyí. A ní ìdí wọn gbogbo àwọn tí mo mú tó lọ fún wọn lówó ni ẹ kó lè jò ní owó ní ẹgbàá. Àfa yìí túláàsì ní ká ṣe bẹ́ẹ̀ fún wa gbogbo nítorí tá à ń rí iṣẹ́ ó dé rí wa káàdì.
La ilaha illallah. La ilaha illallah.
Bàbá ìfẹ́ àtán àtẹ̀pàṣà àgbákò.
Àgbákò dé. Tí wọ́n fi ọtún.
Àfikàrà àwọn kọ̀ọ̀kan báwọn àwọn kọ̀ọ̀kan báwọn.
Tí wọ́n ètì rẹ̀.
Ládùúgbò àwọn tó máa hétì rẹ̀. Ládùúgbò nùlù àwọn tó máa hétì rẹ̀. Nílé bàbá rẹ̀ àwọn tó máa hétì rẹ̀. Nílé ìyá àwọn tó máa hétì rẹ̀. Bàbá kọjá mi káwọn dé àwọn tó yìí lórí búnú ìrákọjá ọlọ́jà lórí búnú. A ní ìdí wọn tọ́lá àlùbáríkà wọlé wọn làwọn máa lò pọ̀ mọ́gbà àwọn ò lè kú òlójú kà á máa lò wọ́n pọ̀ mọ́gbà ni.
Allah.
A ní ìdí wọn mọ̀nà káyì.
Mana. Akramakum al-karim.
Àfáà yìí.
Baba.
Darí ìmọ̀ni rẹ̀ sọ́dọ̀ àwọn méjì. Rabbuka àfáà yìí wọ́n ní iyyatuka.
Masha Allah.
Ọlọ́run ọba rẹ̀ nìkan ní kò gbàgbọ́ àtàníyàn rẹ̀. Àníyàn tó bá tó ṣe nǹkan fún mọ̀lẹ́bí jọ́kàn rẹ̀ ọba ìwúrí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba rẹ̀ tó fẹ́ràn tó tọ́ da o tó gbẹ́mí lé o má kó o nìkan ní onísàpọ̀ntì yẹn.
Náà ni ó di mú.
Kò sẹ́ni tí ò lè bìtìrì àfọlọ́ nìkan.
Yes.
Àfọ̀tì ìdákẹ́ mẹ́. Wọ́n ní ista'in ista'in ala sadaidi bisnayn.
Àbá yìí.
Bàbá.
Wá ìrànlọ́wọ́ àbí kọ́ wá nǹkan sí ilé koko tó bá ọ bí sòlú tó bá ọ pẹ̀lú nǹkan méjì.
Now.
Fi nǹkan méjì wá solution sí problem rẹ̀.
Yes.
Bọ́ọ̀ bá ní problem, fi nǹkan méjì wá solution sí problem rẹ̀.
Ẹ.
Alákọ̀ọ́kọ́, asọ́búrú wà sọ̀lá.
Asọ́bùrù wa sọ́lá.
Sùúrù bọ́lọ̀ ń fẹ́ dé báyìí kí ọmọ lọ yọ padà gbé kú ò tọ́jú ẹ̀. Ẹlẹ́kẹ̀jì, àdúrà. Àyìn ní sọ̀kà kọ́lọ̀ ń bẹ̀ ọmọ bẹ̀ náà ọbẹ̀ ni.
Ah ah.
Ọlọ́run yìí ṣe mọ́gàjì ilé bàbá rẹ̀ ọbẹ̀ ni.
Lábẹ́ ni.
Bọ́bá tó bẹ̀ tán ọmọ ẹni tí bọ́lọ̀ wọn gbà ní.
Subhanallah.
Ọmọ ẹni tí bọ́lọ̀ wọn gbà ní. Ẹ wàlá ìjà tí ṣàdúrà náà Ọlọ́run ọgbà eré rẹ̀ yìí ni.
Ó sì rí inú.
Mọ́gàjì ilé yìí lọ ń bèrè àbọ̀ lọ.
Yé mi bọ̀dá rẹ̀ náà kó.
Ọlọ́run ń bẹ̀ fún ọ ṣe báàrí. Ọba tó lè mọ wọ ọ̀nà tí o tó bọ́bá wo tó lè mọ yà sí ọ.
Lọ́kàn.
Ọmọ bẹ̀ ni. Àwọn àdúrà tọ́lọ́ tí màá yà sí bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn afa.
Náà.
Wọ́n ń ṣàdúrà wà nílé àwọn wọn àtúngbé kọ́ọ̀lù ní tí ń ṣàdúrà nùbà ń bẹ̀ lọ́hùn sí pọ́blẹ́mù rẹ̀. Ẹnìkan kọ́lẹ̀ òun tẹ̀síwá lọ́wọ́ báyìí. Wọ́n ṣe hello lérí àwọn. Ah, ajá ganiya. Wọ́n ń ṣàdúrà lọ́wọ́ ní báwo ni kìíní yẹn. So wà má wọrí, I love you too. I call you back. Tí bá ti ṣàdúrà tó máa pè é. Ọlọ́wọ́ lẹ́yìn mọ̀lẹ́kẹ̀ ṣe ẹ̀rí báyìí. Ṣe ẹ̀rí kìíní burúkú yìí?
Èyí ti sẹnu bìdérí ọtí.
Ṣe ẹ̀rí kìíní burúkú yìí?
Sátàmùdí.
Àwọn kan bẹ wọ́n sì máa ta aláwọ̀ ń ṣàdúrà. Ẹ bá gbàdúrà gbà.
Wọ́n dáhùn.
Máa rí kí ṣàdúrà táwọn ń lọ yìí ti ká fún mi. Ọ wà ní ti ká fún. Hello. Sára jáde pínlẹ̀ họ́ọ̀lì nu. À ń bẹ ní tìka fún mi ní sọ ẹ máa ẹ fọkàn yín balẹ̀. Iṣẹ́ yìí là ń ṣe lọ́yẹ̀. Sára sára yìí tí ìrọ̀ láti o.
Ìtì káfù náà nù. Sátàmùdí. Sọ́mà tẹ̀bùkọ́ mi kàdíkìrá.
All right.
Fàkún wírídà wà àdínà sàìtìrọ̀.
Allahu akbar. Àbá yìí.
Wàfáríjì.
Ta ni pé Ọlọ́run tán tọba pé tán tọ́wọ́ sunkún sí lọ́rùn. Ẹ̀yin yẹ wá. Bọ́ba di kàrá nǹkan mọ́ sunkún sọ́run lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
N bá ṣàdúrà tí mo sa Kùránì mo ta pé tí n bá rí tí n fẹ́ níwà àfa níwà kólé máa sunkún sọ̀rọ̀ lọ́rùn.
Pẹ́kún.
Níwà wá dá wákà pẹ̀lú ẹkún. Ọlọ́run má wo ti wà mí, má wo tẹ̀sẹ̀ mi, má wo ti ṣe sí mi, sá máa tọ́jú mi lọ.
Ee. Oya sá máa tọ́jú mi lọ, sá máa tọ́jú mi lọ.
Ọlọ́run
Má wo ti wà mí, má wo tẹ̀sẹ̀ mi, má wo ti ṣe sí mi, sá máa tọ́jú mi lọ.
Ha! Ó tó sọ di wákà.
Ó tó. Sátàmùdí summa tabqa minka dhikra.
Dókítà Alájà Gẹ̀ẹ́nì Yàmùdá Ọlọ́run ò ní tú àṣírí yìí.
Fakun wiridan wa adinna sa'itira.
Ẹ bá. Má bọ̀, má bọ̀.
Wafarij kariba mahmumi wa amtir.
Máa gbé ìbànújẹ́ kó fáwọn èèyàn. Gbìyànjú ọmọ gbé problem kó fáwọn èèyàn.
Kariba mahmumi wa amtir.
Ọba fẹ́ kéèkì àfà kí èèyàn tiẹ̀ náà kí nǹkan mọ́ tán gbọ̀ bá kú. Máa wá problem, máa wá solution sí problem àwọn èèyàn.
Ala asima'i man yarjuka bushra.
Àfà yìí wá wá dẹni tí wọ́n máa rọ òjò gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ sínú ayé àwọn èèyàn lójú òru.
Wa kun gawthan.
Ń bọ̀ ń bọ̀ dọ́dọ́.
Ayakumullah.
Ihris fi duniyaka ala ridosnai. Ihris àfà yìí fi duniyaka ala ridosnai.
Bàbá.
Sojú kòkòrò àti wáyọ̀ nínú ayé rẹ̀ ìyọ́nà àwọn méjì.
Man wa man.
Wọ́n sojú kòkòrò rẹ̀ láti máa wáyọ̀ nínú èèyàn méjì nínú ayé rẹ̀. Abuka wa ummuka. Abuka wa ummuka.
Wa ummuka.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wáyọ̀ náà. Àwáyọ̀ náà ìyá àti bàbá rẹ̀. Àìpẹ́ fàlájì ilé tó dé sí àná rárá. Kọ́ra bí bàbá rẹ̀ bá ń ṣe èrí lálẹ́ kìámọ́ ó sì máa tù ú.
Bẹ́ẹ̀ni.
Rárá bàbá kan bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe èrè kú ni. Nígbà táwọn Alájì mọ́ra tẹ́wọ́ pé òun fẹ́ sàsọ́lẹ̀. Bàbá yín tó lóun sàsọ́lẹ̀ pé ẹ gbọ́dọ̀ bá àwọn Alájì yẹn kí ni ṣe ó sì èrè kú.
Ó sì èrè nípa.
Padà bí bàbá kan gbọ́ fẹ́ kú. Àwọn bàbá gẹ́gẹ́ sáwọn lè yí wíìlì òkú padà wọlé ẹ̀ lè yí. Bàbá yín bá sì èrè kú ẹ yí. Lọ́nà wo? Wọ́n á ní tọ̀ ẹ já gbọ́ tàwọn ènìyàn náà. Wọ́n ní náà la lọ sí. Àwọn Alájì wa sàsọ́lẹ̀ kọ́dà wọ́n ṣèwé rẹ̀. Wọ́n náà bá àwọn bá kú ká má sàwọn ságbàlá. Ká sì má pa àwọn lọ tẹ́. Náà wọ́n ní ráńdà kò tó ọmọ dá.
Wá ní.
Nǹkan sí àwọn sí.
Alájì ń ṣe èrè tó
Aláàjì sí
Sẹ́ni kọ́ ara gbẹ kótókótó.
Yí wílé padà.
Bàbá wọn ṣe èrò.
Alájì kílẹ̀ rò àbàbà wa nílẹ̀ ń jọ, àbàbà wa nílẹ̀ yẹn ń jọ, ìjọba dẹ̀ yẹn wá jẹ́ mi rẹ̀ fẹ́ gbà.
Ọ̀dà akẹ́lẹ̀ ẹ̀kọ́ mọ́ sọ bẹ̀.
Ẹ sì bẹ́ẹ̀ gbọ́. Bàbá ti lè kú ẹgbẹ́ rẹ̀ kú lè jù bẹ́ẹ̀ kọ́ta ti bẹ̀rẹ̀ lọ́sùn rádà bọ́tọ̀ mọ́dá fún rẹ̀ kó bínú kú lágbàlá kó lọ ẹnì kò ní bí. Wọ́n ní ẹ yí padà, ẹ yí padà. Wáyọ̀ náà méjì sojú kòkòrò rẹ̀. La takhaf, la takhaf min isnayn, la takhaf min isnayn. Má bẹ̀rù nǹkan méjì, má bẹ̀rù nǹkan méjì, li annahuma biyadillahi ta'ala.
Allah.
Orúkọ àwọn méjèèjì ọwọ́ Ọlọ́run ló wà. La takhaf min isnayn. Má bẹ̀rù nǹkan méjì. Li annahuma biyadillahi ta'ala. Torí pé àwọn méjì ọwọ́ Ọlọ́run ló wà, má bẹ̀rù wọn. Kíni kan náà? Ar-rizqu wal maut.
Wal maut.
Irú ọmọ òun, irú ọmọ òun ni wọ́n lóru ilé báwọn, irú ọmọ òun bá Ọlọ́run ọba fún kò lè ní ọba tí máa fún yàn lásìkò ọ̀fọ́jú erí tó.
Bẹ́ẹ̀ni.
Ọba tí sì ń pààyàn láyé ọ̀fọ́jú erí tó.
Eré báwo.
Lágbájọ́ níyàwó, lágbájọ́ lọ́kọ, lágbájọ́ bímọ, ọlọ́kọ̀ ọ̀fọ́jú erí tó. Abusa lóun rọ́kọ, lẹ́gbọ́n àgbà bá yàrá kí sámú alájì ẹbí yóò ní bàjẹ́ sẹ̀nẹ́kùlà tí wàá gbà kí rọ́kọ. Amúlá lóun mọ́kọ akígbà náà wọ́n sọ yìí kò sí tọ́jọ́ kò ní wọlé ọkọ sàṣìṣẹ́ náà mú. Ẹ mọ̀ gbàǹtì ìwé yà gbà wò, ẹ lọ́ra ògùn kan tó ń pè ní offensive tablet, òun ni ẹ lò fún jọ́ mẹ́ta ní èso. Làákàyè rẹ̀ ti lọ́rùn. Ọlọ́run ìfọ́jú erí tó ọlọ́mọbẹni tọkọ lọ́kọ, ọlọ́mọbẹni tọkọ níyàwó, ọlọ́sìnbẹni tọkọ bímọ. Kìí sì ìfọ́jú erí kílásìkì ọ̀dọ̀ yìí ni tam 1, 2, 3 nígbà times table déwájú Ọlọ́run ó dàrú ni.
Yányán.
Wọ́n sì ní sọlá ni ó lè jòkó bá kókó 10 ẹ̀nà bíi nàbà 10 oníọkọ̀ orí sí.
Kò ní 20.
Kí ẹ lọ́kọ̀ Ọlọ́run.
Kábíyèsí.
Ẹ máa àwọn àgbọ̀ máa pé Ọlọ́run ò ní pọ̀ tó dà sósì. Èmi ò máa sá tẹ̀lé jímọ̀, ebi ọ̀pọ̀ ayé bọ̀dá. Ẹ má tẹ̀lé jímọ̀.
Ọrùn rẹ̀ ó gùn.
La ilaha illallah. Bó ti wọ́n lọ́nà ló tó ń kí lọ́kọ̀ Ọlọ́run. Ẹ ní tẹ̀lé jímọ̀.
Akramakumul karim.
Ọlọ́run ọ̀fọ́jú erí tó. Bẹ́ẹ̀ náà sì ní kú. Lágbájá lọ́wọ́ yẹ kó kú. Ẹ ta lọ́wọ́ yẹ kọ̀ yẹ lọ́run pa.
Subhanallah.
Ẹnà bá ti lè kú Ọlọ́run ọ̀tọ̀ sí i. Ọlọ́run ò sì ṣe rí. Àfi ká máa bẹ̀ á máa bẹ̀ ni. Kéèyàn orí ṣe kò pé ó kú, kéèyàn orí ṣe kò pé ọpẹ́ pé ọmọ pẹ́ láyé, kéèyàn orí ṣe kò pé ọpẹ́, kéèyàn ọmọ rí ṣe kò pé ọmọ kú, kò pé ọpẹ́ láyé.
Subhanallah.
Ọlọ́run pín nǹkan rẹ̀. La takhaf min isnayn li'annahuma biyadillahi ta'ala. Ar-rizqu wal-mawt. Méjèèjì ọwọ́ Ọlọ́run ló wà. Kí ló wí jáde?
Wa kun gawthan.
Wá jẹ́ olùgbàlà.
Limal'ufin wa auna.
Gbogbo ẹni tó bá ti ní problem wá já láàánú onírànlọ́wọ́ fún kíni.
Limuhtajin walilmazlumi nasra.
Gbogbo ẹni tó bá sábòsí fún ìrànlọ́wọ́ ẹkún ẹgbàálẹ̀ ẹ má jọ bá bẹ́ẹ̀ lọ má bọ̀.
Wawasi mu'adhiban fi kulli hulmin.
Ẹ má gbé agbáláyà ẹ gbé kó fáwọn èèyàn.
Yàrá mauta yahufu bihi wa qabra.
Ìyá ti jẹ ẹlòmíì kò ní ìkankan máa fi kú àti sàré jojúmọ́ ní lálàá kó ń kú òun bẹ́ẹ̀ sàré nígbà tí ìyá ń jẹ bí àbá pọ̀jù yẹn mọ̀ lálàá kú.
Wasami.
Àbá yìí yéé alájẹ gbà mí mọ̀lẹ́ là ké mo kú. Ẹ àbí kékeré jẹ láti sá a sì ń sera wọn náà ni jẹta ńkọ́ àgbàdo alájẹ jẹta ẹ̀kẹ́ lálàá kú lóòótọ́.
Wasami.
Àbá yìí ẹ máa sàmójúkú.
Wasami.
Sàmójúkú.
Man asa ilayka wasikub.
Àbá yìí gbogbo ẹni tó bá sàyìn tó bá kọlù yìí ẹ sàmójúkú.
Ala zulumati.
Àbá yìí.
Man adaka fajira.
Gbogbo ẹni tó bá kọlù yìí ẹ dákun ẹ mójúkú fún kí yẹn yẹn mọ̀ bá wà tán.
Níbi lágbájá sẹ̀mí kò ní tán ni yányá fi ń tán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń dahoro àìforíjì rẹ ni. Àìforíjì rẹ ni.
Ní rẹ̀ ní sínú.
Ẹni ọ̀dà alágbólé iṣẹ́ ilẹ̀ tó ṣe.
La.
Ẹni ó kù díẹ̀ káàtó sẹ́yìn ilẹ̀ bàjẹ́.
La.
Bọ́lọ̀ bá ti dá kálukú bẹ́ẹ̀ ni ọmọ kálukú ọmọ ẹ lò.
Subhanallah.
Ẹni tí ọba nígbà fọlọ́ láre ẹ̀ lè tó ṣe ẹ̀fí ilẹ̀ rẹ̀ ni. Lẹ́ẹ̀kẹ́ tó máa tọ́jú ẹ̀kẹ́ máa bọ́ọ̀lọ́ fún lóúnjẹ kí máa daṣọ sí lọ́rùn.
Kai.
Yóò ti lu tiẹ̀ dùn. Àmọ́ kí àwọn akẹ́kọ̀ọ́ nígbà náà wọn fẹ́ràn wọn ládùúgbò tó nǹkan ilé bàbá àwọn náà wọn fẹ́ràn tán wọn ò lè fi ọtán o yọba dáa fún ọ wọn ò lè fi ọtán.
Wọ́n sì wá fi ọtán.
Tọ́lá sì tí wọn lásàgbẹ́ fún ọtọ́ ọmọ ẹ lò.
Bẹ́ẹ̀ni náà, wọ́n bá ti ń bínú rẹ̀.
Gbogbo àwọn tí máa ń sọ̀rọ̀ ẹ̀yin bá ṣe é ní ṣe wò ẹ̀ lè rí wọ́n bọ́ bàtà sí lẹ́sẹ̀ dísẹ́ ni wọn bá lo bàtà kò lè rí wọ̀, wọn bá lo sọkù kò lè rí wọ̀ bọ́ tó kọjá tó kí wa àfọlọ́wọ́.
Wala ta'jab.
Gàfà yìí fi yókù lẹ́ dákun.
Akramakum al-karim.
Ilé kéwọ́n níyà yín náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ilé kéwú la wà.
Àyè wa kéwọ́n bẹ̀ lọ títí káńkà mọ́ káṣà àbí àyè sì ní ṣe wáàsí níyà yìí.
Ká ṣe fàájì.
Ilé ìmọ̀mọ́ àgbàgbà láti máa ṣe wáàsí níhìn.
Wáàsí.
Àmọ́ torí pé ìmọ̀mọ́ àgbàgbà oní ọ̀jẹ̀ sọ mẹ́ta tó kù. Torí ọ̀wà ní mi sínú yóò máa sọ mi tó nǹkan ní no problem, no problem. Kọ́mọ́ àní mi sínú. Àtàlájà wa alájà wa ní mọ́tà Ibrahim. Ah ẹ kẹsẹ̀ pé torí owó.
Torí owó kọ́ náà.
Àlùbáríkà ní nánà.
Náà wá yìí máa wá gbowó tèmi náà wá ná. Tó kí bàbá ìyàwó mi ló kú.
Ẹ̀yin kọ́ lẹ́nu ilé wọn lábì tó ṣe náà ni. Ilé wọn lábì tó ṣe.
Ẹran mi wọlé wọn jò ní.
Ilé wọn lábì tó ṣe.
Ẹran mi kàlí wọn ní ilé wọn bá wó.
Ilé wa wo.
Ẹran mi kàlí wọn ilé wọn bá wó.
Ilé wọn náà lábì mọ.
Àwọn tá a bá pa ní àbí tó lè yìí sí àlọ́ mọ́.
Wọ́n wọlé àwọn lé yín padà.
Àfa yìí.
Bàbá.
Ọ̀dọ̀ mi ní ilé ọba tó dé.
Akramakum al-karim.
Ajá ẹ̀ kì í débi ajá ò ti fò. Kànàkànà kú. Àbí? Mo ti sọ ti di igi. Méjì náà ló kù. Kànàkànà kú. Àtúwá bá kànàkànà ẹgbẹ́ rẹ̀ tí ń jẹ fún rẹ̀. Ah. Anabi kò yé mi, ó ní mo bá kú láyé. Bọ́ bá dẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́ta nǹkan Muhammad kú ó di 1400 years. Àwọn àlùmọ̀ mi jókòó gbà náà àwọn àfáà àti kú àwọn àfáà kan lọ́wọ́ àwọn àfáà ẹgbẹ́ rẹ̀ náà ló ti máa wá.
Bẹ́ẹ̀ni.
Tó nìkan ni. Tó nìkan ni. Ó sì lè jó òun, ó sì lè já wọn. Tó nìkan ni. Sáwọn nìkan ni.
Ìgbà tó bá ń jà fún champion. Kò sí nínú ogún.
Àfáà yìí.
Bàbá.
Ǹjẹ́ kí ẹlẹ́kẹfà? Wọ́n ní mo fẹ́ tọ̀ ní o. Ajá kan bá wa, ó sì lóyún, wọlé ló kó kọ̀ lọ. Wọ́n fẹ́ bí ma fa. Ọmọ inú ajá wa kó yá ajá ọ̀dákẹ́ tó kọ́lákọ̀ ya lókè báyìí. Tájà bá ọ̀dákẹ́ ni. Ọmọ inú rẹ̀ wá ń kú, èmi àlẹ́ sì ń gbọ́n ta.
Kai.
Ànábì ní kò yé o ní hi. Wọn bá kú láyé tọ́ba dẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́rin tọ́mọ kí Muhammad kú ó di 1400 years. Àbí ẹ̀kọ́ gbogbo àwọn àgbààgbà fa tẹ́mọ̀ pé falùbáríkà wọn bẹ̀ lọ́wọ́ wọ́n jẹ dòdò.
Bàbá. Bẹ́ẹ̀ni. Ẹnu wọn kò dodo.
Àwọn ọmọ kéèké tó ọ̀tá ọmọ sábì àwọn náà wà jẹ́ àfẹ́gbà tó máa gbé sálùkọ́rá ní káàkiri.
Wọ́n wá tó pátápátá.
Èyí tí kéèké ọ̀sáwọn àgbà fà máa ń lọrin àfà yìí wọ́n ti kẹnu bọ́ sọ̀rọ̀ lọ.
Jẹ́ dodo ní. Wáò. Wọ́n fẹnu kó virus.
Wọn ò ní ká ìlọ́wọ́ mọ́, wọ́n mú ráìtì wọn wọ́n lọ tà. Wọ́n wà rọwọ́ mi padà wọn ò ní ráìtì wọn bá tọ́ra left left bá di méjì left left.
Wọ́n ti ta right dànù.
Àfà yìí àwọn ọmọ kéèké àfa àtàwọn tó bẹ̀rẹ̀ sí wá sí ẹ sásìkò ẹ pẹ̀lẹ́ o, ẹsẹ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o, ayé lè o.
Bàbá yálà yà.
Àwọn nọ́mbà Yorùbá àwọn táwọn ká ti da yé.
Subhanallah.
Ayé lè ayé o, àjọ ọ̀nà jùmọ̀ ara wa táwọn ayé náà kọ́ yìí. Ẹ bá lè lọ́jà mi náà lókun.
Bẹ́ẹ̀ni.
Àjọ fún ara wa lónìí.
Ọ̀tán.
Abala oníkẹ̀lẹ́ kan kó tó wà lérí ojú èmi ti wà lérí awọ.
Ẹ̀yàwó wọn tẹ̀ ní
Àjọ gbèrí nǹkan ni. Ọba sì ní kájọ ọ̀nà jájọ ọ̀nà.
Ọ̀ya.
Èmi náà lé.
Ojújojú lọ.
Abẹ́ ẹ̀kọ́ jà pé àwọn ayé ń dá. Nígbà wọn ti mọ̀ pé ọ̀sẹ̀ sísá jẹ fún nígbà wọn jẹ tí ń yá lè wọ́n ní ẹyẹ ti kú.
Ẹyẹ ti fò lọ.
Àbá àtọ́kẹ́ àbẹ́òkúrin yìí.
Akramakum.
Èmi ni mo bí wàláhì èmi ni mo bí.
Èmi ni mo bí.
Ọmọ ẹni bá a dára àbí ìṣèyàrá dé. Èmi ni mo bí.
Ọjọ́ ti lọ ọmọ mi kọ́. Wàláhì mi ò mọ̀ rí.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́ o. Wàláhì mi ò mọ̀ rí.
Olórí ibú ọmọ tára yé ń ṣe èpè fún.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan.
Ọmọ mi kọ́.
Ọmọ yàdáyọ̀bẹ.
Ọmọ mi kọ́.
Ọmọ àlè tí ń yìnbọn.
Ọmọ mi kọ́.
Ọmọ agbéwìrì.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dá lérú.
Ọmọ mi
Ọmọ tí ń dà lúrú.
Ọmọ mi Ọmọ mi Ọmọ mi Ọmọ mi kọ́.
Ọmọ rédèrèdè. Ọmọ jágbajàgba. Ọmọ kànúkànú. Yé eléyìí bú ọmọ tára yé ń ṣe ìpè fún.
Ọmọ mi kọ́.
Ó dáná ìyá mi ní wàláhí òun ló bí mi ìyá dáadáa.
Ìyá mi ni wàláhí òun ló bí mi.
Olóríire ìyá tára yé ń ṣàdúrà fún.
Ìyá mi ni.
Ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàláhí mi ọmọ ìyá tí ń ṣépè.
Ìyá mi kọ́ o wàláhí mi ò mọ̀ rí.
Eléyìí bú ìyá tára yé ń ṣépè fún.
Ìyá mi kọ́.
Ìyá jẹ́.
Ìyá mi kọ́.
Èèyàn gidi lọ́sàn-án.
Ìyá mi
Bọ́bá dalẹ́ adẹ́yẹ.
Ìyá mi
Ìyá túlétúlé.
Ìyá mi Ìyá mi Ìyá mi Ìyá mi Ìyá mi Ìyá mi kọ́.
Ìyá òtún gbàgede. Ìyá mùnáfìkì. Ìyá alárùnká. Ìyá oníbàjẹ́. Ìyá ọmọ elépè. Ọmọ elépè.
Ìyá mi kọ́.
Olórí ibú ìyá tára yé ṣe èpè fún.
Ìyá mi kọ́.
Yé ó dáná bàbá mi ní wàláhí òun ló bí mi bàbá dáadáa.
Bàbá mi ní wàláhí òun ló bí mi.
Olóyìnbí bàbá tára yé ń ṣàdúrà fún.
Bàbá mi ní.
Ọjọ́ tí lọ bàbá mi kọ́ wàláhí mi ọmọ bàbá tí ń mutí.
Bàbá mi kọ́ o wàláhí mi ò mọ̀ rí.
Olórí ibú bàbá jọjọ pé fún.
Bàbá mi kọ́.
Bàbá tí ń mutí.
Bàbá mi kọ́.
Bàbá tí ń tagbó.
Bàbá mi kọ́.
Ń tún ta tẹ́tẹ́.
Bàbá mi Bàbá mi kọ́.
Ń ta bàbá jẹ̀bú. Ó ta Naija bẹ́ẹ̀tì.
Bàbá mi kọ́.
Ó ta náírà bẹ́ẹ̀tì.
Bàbá mi Bàbá mi kọ́.
Ń ta ajá 1. Ajá 2.
Bàbá mi kọ́.
Ajá 3.
Bàbá mi kọ́.
Ajá 4.
Bàbá mi kọ́.
Olórí ibú bàbá tára yé ṣe èpè fún.
Bàbá mi kọ́.
Yé ó dáná àfa mi ní wàláhí ò bàbá wa lájí àgbà. Bàbá wa oníwàsí àgbáyé. Bàbá wa lágége. Bàbá wa gbàlagbàjì. Bàbá wa gbàrọ̀ kan mi.
Àfá mi ni.
Ọjọ́ ti lọ àfa mi kọ́ wàláhí mi ọmọ àfọ̀tí ló sẹ́.
Àfá mi kọ́ o wàláhí mi ò mọ̀ rí.
Olórí ibú àfa tára yé ṣe èpè fún.
Àfá mi kọ́.
Àfọ̀tí ló sẹ́.
Àfá mi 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 kọ́.
Àfa tí ń tún sẹ́fà. Àfa tí ń tún sáwó. Àfọ oníjìbìtì. Àfa gẹ́rígẹ́rí. Àfa gbọ́mọ ọlọ́mọ. Àfa wúkúwúkú. Àfa tí ń ta yahoo. Àfa tí ń lọ sókà. Àfa tí ń lọ sókà. Olórí ibú àfa tára yé ṣe pé fún.
Àfá mi kọ́ o.